Ní time tí China promise ayé pé ní 2025 sí 2026, artificial sun àwọn bẹ̀rẹ̀ sẹ́. Àwọn ò lo street light mọ́, wọ́n ṣe bí solar light, wọ́n lọ hang ẹ̀ sí òkè sánmà lọ́nlọ́n. Wọ́n nígbà tílẹ̀ bá ti sú, kíní yẹn ọmọ tàn bí solar light sílùú àwọn, yóò ti gba agbára oòrùn lọ́sàn. Tó bá dalẹ̀, agbára oòrùn tó gbà yẹn yóò dá padà. Tójú ọba sú lọ́dọ̀ àwọn, àwọn oní street light, ìmọ́lẹ̀ táwọn ọmọ lòun á dàbí ìgbà tó òòrùn mú lọ́sàn, bẹ́ẹ̀ ni ọmọ jẹ́ lóru. Déédéé ìgbà náà làwọn ń jẹra wa mọ́lẹ̀, tá ń pariwo Olúwa àwọn ọmọ ogun o, ọmọ ogun tayé ti àwọn bandit nílẹ̀ Haúsá àríyànjú tán, àtún pariwo ọmọ ogun ọ̀run. Ẹ̀gbọ́n bàbá ànábì Abutọ́lì, ẹ wo ọ̀nà tí ànábì gbà dúró tì dọ́jọ́ kú ẹ̀, kò gba Ìsìláàmù, traditionalist ni, ẹ bọ́ ló ṣe dọ́jọ́ kú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì convince ẹ̀ títí kò gbà, ànábì ò torí ẹ̀ sá fún. Ọjọ́ kú tó fẹ́ gbẹ̀mí mi, ànábì wà létí bẹ́ẹ̀dì ẹ̀ ní sick bed ẹ̀. Kọ́ òfin láyé níbo láti survive. Ní last year àbí ìparí 2023, mo grant interview kan. Ah, Ọlọ́run ló mọ iye ìpè tí àwọn èèyàn rọ léra wọn lórí láìsí mi. Mo sọ lọ́jọ́ náà lọ́hùn, mo ní níbi tí Nàìjíríà lè dé, ẹni ìjọba tó bá kó owó òlú jáde tó wá kó sórí iṣẹ́ hajj, ó ń tàn lè gbègbè aráàlú, torí bí ń pa àwọn èèyàn. Mínísítà tó àìlè ìṣẹ̀bí ìlànà Kùránì wí, ẹni ọba lágbára ní kó lọ hajj, ẹni ọba lágbára kó lọ Jerusalem, ẹni ọba lágbára kó lóun lọ Ọ̀ṣun Òṣogbo, kọ̀ọ̀kanjọba kọ̀ọ̀kanjọba, ibi ó kálukú bá yọ lọ, ẹfún kálukú lẹ̀ kó sẹ́sìn ẹ̀. Àṣejù ẹ̀sìn ń ló mú arábìnrin kan, ọ̀kan nínú ẹni tó lówó jù ní Áfíríkà, ọ̀kan nínú ẹni tó lówó jù lóbìnrin táwọn yìí. Ọmọ ìyá mi, ó ní pírọ́blẹ́mù ojú, ó lọ tọ́jú ẹ̀ díẹ̀, ńlọ́ba gbàgbọ́ yìí pé chọ́ọ̀chì lòun á ti rí ìgbàlà. Àsìkò tó yẹ kó ná ìdajì tó ní lórí ojú, ojú lọ́ba ara. Bẹ́ẹ̀ dá ò bá ti ríran, àdánwò tọ́ka ní. Ẹrú Ọlọ́run kan ní òun lọ sí conference kan ní Àbújá, ó láwọn àkàndá èèyàn ni wọ́n organize ẹ̀. Wọ́n wá fẹ́ káwọn táwọn pè sórí high table kan feel báwọn ṣe ń feel. Wọ́n wá sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ wà lórí high table, ẹ má bínú, á paná fún ṣẹ́jú díẹ̀, security yín wà ensure. Láàrin pápá náà yẹn lásàá fún yín lóúnjẹ, inú òkùnkùn yẹn lẹ́sìn. Ọ̀rọ̀ Ọlọ́run ní tọ́ a.
طه.
Mo búra pẹ̀lú àwọn aráàfin kan tó jẹ́ pọ́lọ́wọ́n ọba nìkan ló mọ̀ túmọ̀ ẹ̀. Àwọn àfáà lákọsílẹ̀ wọn lọ́kàn nínú orúkọ tọ́lọ̀ fún ànábì ní tọ́ha.
ما
Wọ́n ní tọ́lọ̀ ń sọ ní pé ìrẹ́ tọ́ha. Má anzalna alayka al-Qur'ana litashqa.
ما أنزلنا عليك القرآن
Qur'ana litashqa.
Ọlọ́run ní mi kò sọ alukur'ani kalẹ̀ fún ẹ litashqa, kó lè bá a dùn ní wàhálà. Mi sọ alukur'ani kalẹ̀ fún ẹ kó lè bá a kó ẹ sí fìtínà. Mi sọ alukur'ani kalẹ̀ fún ẹ kó lè bá a sọ ẹ dó lórí burúkú.
إلا تذكرة لمن
Tadhkiratan liman yakhsha.
Ọlọ́run ní mo sọ alukur'ani kalẹ̀ kó lè jẹ́ ìrántí fáwọn tí bá ń bẹ̀rù Ọlọ́run.
تنزيلا ممن خلق الأرض والسماوات العلى.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. Níbòmíì Ọlọ́run tó sọ fún wa nínú alukur'an, Ọlọ́run ní rí ànábì, ma anta bi ni'mati rabbika bi majnun.
نون والقلم وما يسطرون.
Ọlọ́run ní mo búra pẹ̀lú àràfin nùn tó jẹ́ pọ́ba tó dá yàtọ̀ òun nìkan ló mọ̀ túmọ̀ rẹ̀.
والقلم وما يسطرون.
Ọlọ́run ní wal qalami wa ma yasturun, àti àlìkálàmì gègé tó kọ gbogbo kádàrá yé àtọ̀run àti gbogbo ń tó kọ sílẹ̀, gbogbo ń tó kọjá lórí ẹ̀, Ọlọ́run ní mo fi búra.
ما أنت بنعمة ربك
Anta bi ni'mati rabbika bimajnun.
Ọlọ́run ní rí ànábì, ìgbà ẹ̀sìn, ìgbé ẹ̀sìn lé ẹ lọ́wọ́, iṣẹ́ ẹ ní òpin gbogbo àwọn ànábì Ọlọ́run kò sọ ẹ́ dẹni tó ní mental problem.
Allah.
Ó jọ bẹ́ẹ̀ lójú àwọn ọ̀tá rẹ̀ ni. Rí ànábì ò ní mental problem rárá, òdodo ló gbé wá, òdodo ló ń sọ.
Wa inna laka la'ajran ghayra mamnun.
ما إن لك لأجرا غير ممنون.
Tálkìyàmọ̀ Ọlọ́run ó fi dé, ó máa gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ lẹ́san tí ò ní stop nígbà kan.
Wa innaka la'ala khuluqin 'azim.
وإنك خلق
Ọlọ́run ní rí ànábì, kí ni yóò sọ ìjẹ́ ànábì Ọlọ́run di rọrùn fún ẹ? Kí ló dé tí ó fi jẹ́ pé wọ́n ló ní glory jù nínú gbogbo àwọn ànábì Ọlọ́run tó wáyé? Nítorí pé wà rẹ ti dáa jù ni.
Allah.
Ìwà ń ló fi promote ẹ̀sìn, ìwà ń ló fi gbé ẹ̀sìn dání, ìwà ń ló fi jẹ́ káwọn èèyàn gbẹ̀sìn lára rẹ̀.
وإنك لعلى خلق عظيم.
Wa innaka la'ala khuluqin 'azim.
Tó bá wá rí bẹ́ẹ̀, ìran mẹ́ta ó lọ̀rọ̀ ẹ̀sìn pín sí. Àwọn kan bẹ nínú àwọn ẹlẹ́sìn, àwọn musadidun, àwọn tí wọ́n mú ẹ̀sìn le, wọ́n fẹ́ sí ẹ̀sìn yẹn kọjá bó ṣe yẹ. Ẹ̀sìn ká àwọn ẹ̀sìn ká mi lára. Ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí ẹni tó ti wà addicted sí oògùn lílò. Gbogbo ayé ń lo paracetamol méjì méjì, Ìgbàgbọ́ tiẹ̀ ní pé paracetamol méjì kéré sí bọ́dì òun. Òun strong kọjá ẹni tí ó lo paracetamol méjì, á lo mẹ́ta, á lo mẹ́rin. Kíní yẹn á kọ lóyìí, á believe pé kíní yẹn mọ́ òun gbádùn ni, kò ní mọ̀ pé kíní yẹn ń pa kidney òun ni.
Allah.
Oògùn oorun tí gbogbo yẹn lo ẹyọ kan méjì lòun ó lò. Á ní bọ́dì ẹ̀ mọ̀ mi ni bọ́dì mi strong gan, ó ti wà addicted, ó ti kọjá ayé ẹ̀, extremist ni lórí oògùn lílò, ó ti di ẹni tó ti wà addicted pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n bá mú ẹ̀sìn ní kankankankankan, ìgbàgbọ́ wọn ni pé eléyìí ẹja tó ṣe sí, ẹja wa ń tàfijọ́ Ọlọ́run lójú, bá a bá ṣe kó le, àwọn ibi tó le jù gángan ńlá gbọ́dọ̀ ṣe, ìní ó jọ Ọlọ́run lójú.
Oh oh.
Mélòó lára rẹ tó fi fẹ̀sìn jọ Ọlọ́run lójú?
Allah.
Àwọn kan bẹ́ẹ̀, àwọn ò le jù, wọn ò sì dẹ̀ jù, wọ́n dúró láàrin méjì, mọ̀tàwá sí ètò ni wọ́n.
Allah.
Wọn ò mú ẹ̀sìn ní mu ogun, wọn àdẹ̀ mú ẹ̀sìn ní mu dẹ̀ngbẹ̀rẹ̀. Àwọn kẹta làwọn tí wọ́n mú ẹ̀sìn bí ìgbà tí wọ́n mú pépà dání, ẹ̀sìn ò ní ìtumọ̀ sí wọn. Gbogbo tó bá jẹ mọ́rọ̀ ẹ̀sìn wọn á máa bí dànù ni. Gbogbo nǹkan ló lè lára tiwọn, ìrun kíkí ó lè lára wọn. Ẹni tí bá ti ń pariwo ẹja kírun, ó ti di extremist lọ́dọ̀ wọn. Ẹni tó ní ẹgbẹ́ àwẹ̀ pé ó ti di fanatics lọ́dọ̀ wọn. Ẹni tó ní ẹyọ zaka, ó ti di fanatics lọ́dọ̀ wọn. Àwọn yẹn ni wọ́n yẹ̀yẹ́ jù nú èèyàn. Ẹ rà wọn tí wọ́n mú ẹ̀sìn bí ẹni pé kò ní value, àtàwọn tí wọ́n mú kankan kan jù, àwọn méjèèjì náà ní sọ̀rọ̀ níwájú Ọlọ́run. ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا ومنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله.
ومنهم
Mẹ́tẹ̀ẹ̀ta náà lọ́lọ́run ti yanjú nínú Al-Qur'an. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ọmọ ìyá mi, ó dáa kó jẹ́ muqtasidu, kò le jù, kò rọ̀ jù, ju kó lọ jẹ́ni títí ẹ le jù tàbí ẹni tẹ́sí tí ò ní tara ẹ̀sìn bí ṣe wulẹ̀ kó mọ. Lápèjúwe Abu Darda'i radiyallahu ta'ala anhu, ọ̀kan náà àwọn sàábà.
رضي الله عنه.
Ẹ̀yin tẹ́ wọlé, ẹ máa bá mi share lecture yìí lógúnlógún, ẹ bá mi share ẹ lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹnì kọ̀ọ̀kan bá mi share at least 10 10 times. New page yóò ti pick, ẹ bá mi share rẹ̀ káwọn èèyàn ó ṣàǹfààní níbi wáàsí tó wúlò fún ayé àtọ̀run àwọn èèyàn yìí. Gbogbo ẹni ó bá bá mi share rẹ̀, Ọlọ́run bá mi dá orí bò yín nígbà ìmọ̀ye.
آمين.
Ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi follow page yìí. Abu Darda'i ńlọlọ kí Salman tó jẹ́ kan náà àwọn ẹbí ànábì.
رضي الله عنه.
Ìyàwó ẹ̀ ló wá bá, ìyàwó ẹ̀ wá ń sọ fún pé ọkọ òun ayé ọmọ nítumọ̀ sọkọ òun mọ́, ọkọ òun yìí mọ̀ sára ayé mọ́. Kí ló dé tọkọ rẹ̀ ò kí ń sára ayé mọ́? Ó ní bẹ́ẹ̀ ni, ọkọ mi ò kí ń jẹun mọ́ lọ́sàn-án, àwẹ̀ ní lójoojúmọ́, tó bá tún wá dalẹ́ ọkọ mi ò ní sùn tílẹ̀ òfin mọ́, náfìlà ni ó yàn tílẹ̀ òfin mọ́. Ọkọ mi ò ní nǹkan kan tí ń ṣe mọ́ láyé jẹ̀sìn Ọlọ́run lọ. Ọkọ mi ò lọ bí iṣẹ́ mọ́, ẹ̀sìn Ọlọ́run náà ní lọ́sàn, ẹ̀sìn Ọlọ́run ní lóru, kò yé mi mọ́. Ọkọ mi ò jọ ara ayé mọ́, ìbẹ̀rù Ọlọ́run yìí ti pọ̀ jù. Abu Darda ní tó bá rí bẹ́ẹ̀, máa lo alẹ́ ìní lọ́dọ̀ yín. Nígbà tí Salman dé, kí ló dé? Ó yá jájọ jẹun, olóhùn gbàwẹ̀. Bá nàbì sí kọ́ wa lẹ́sìn kọ́ lélẹ̀. Ìjọ wo ló ti bẹ̀rẹ̀ àwẹ̀?
الله عليه وسلم.
Olóhùn ò lè sọ yóò sùn náà, ó ti pẹ́ gan. Kí ló dé? Ànábì ló tó tẹ̀lé ń bẹ láyè sórí ànábì kọ́ máa gbàwẹ̀ tó báyìí ni. Ó jẹun lọ́sàn yìí o, ó jà àwẹ̀ ilé ìtàtà wù eléyìí tó gbà yín gbà tí ìsàwẹ̀ Ramadana, ọmọ ti pressure lé lórí títí tó fi gbà kóhun ò ní gbàwẹ̀ ìjọ yẹn. Ìgbà tó dalẹ̀ bílẹ̀ ṣe sú látago 10 alẹ́ làbúdà ní Salman ló ti bẹ̀rẹ̀ sí yan náfìlà. Abu Darda yìí wá sọ fún pé rárá, sùn díẹ̀, tó bá tásìkò tó yẹ kó yan náfìlà máa sọ fún ẹ. Ó wá jẹ́ kó sùn látago 10 alẹ́ tó fi di bí aago 4 tí wọ́n múra àti pèrún àsùbá. Ìgbà yẹn ló wá jí dìde pé ọyá dìde yan náfìlà rákà méjì. Ó wá yan náfìlà rákà méjì, ó ní wá ní sùúrù kò fi kásùbà tán, bó o bá tó kásùbà tán tó sùn díẹ̀ sí kó tó wá kọrí ibiṣẹ́. Èmi àti ẹ lájọ débi iṣẹ́ lẹ́nu. Ńlọ fa àdìsí fàtí kó láfi akin akọ o dámi lóhùn.
إن لنفسك عليك حقا
Inna li nafsika alayka haqqan. Bọ́dì rẹ ní àwọn ẹ̀tọ́ kan tó gbọ́dọ̀ ṣe fún, tó gbọ́dọ̀ fi dùn bọ́dì rẹ. Tẹ̀síwájú o.
ولربك عليك حقا
Fa inna li rabbika alayka haqqan. Ọba tó dá ẹ, Ọlọ́run ní àwọn ẹ̀tọ́ kan tó gbọ́dọ̀ ṣe fún ní ìbáàdà, ó gbọ́dọ̀ sin lọ́hùn.
ولضيفك عليك
ولضيفك عليك حقا
Àlejò rẹ ó ní ẹ̀tọ́ tó gbọ́dọ̀ ṣe fún.
حقا وإن لأهلك عليك حقا
Àwọn fámìlì ẹ, pàápàá jùlọ ìyàwó ẹ, ó lẹ́tọ̀ọ́ lára ẹ, o gbọ́dọ̀ múnú ẹ dùn, o gbọ́dọ̀ wá oúnjẹ fún, o gbọ́dọ̀ bá lóorun pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó nínú ojúṣe tó wá sí láyé ni.
كل ذي حق حقه.
Fàtí kúndàbí akin akọ fún oníkálukú lẹ́tọ̀ọ́ ẹ̀. Gbogbo ẹ̀dá tó wá sáyé ló gbọ́dọ̀ ní ẹ̀tọ́ kan tó ṣe fún wọn. Pàápàá àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ. Nítorí náà o gbọ́dọ̀ le jù, o gbọ́dọ̀ rọ̀ jù, má le jù, má rọ̀ jù, ká má sọ pé Ọlọ́run mú ẹ. Má le jù, má rọ̀ jù o, ká má sọ pé Ọlọ́run ọmọ aráyé burú.
Ká má sọ pọ́lọ́hún ẹ̀, wọ́n ní ká púpọ̀. Má lè jù má rọ̀jò, Má sọ pé Ọlọ́run mú ẹ.
Ọlọ́run tó sọ láàyè míì nínú Al-Qur'an, Ọlọ́run wa khalafa min ba'dihim khalifun.
فخلف من بعدهم خلف ورثوا الكتاب.
Ọlọ́run láwọn kan padà dé lẹ́yìn ayé, lẹ́yìn kanyìn ayé tí wọ́n jogún tíra.
يأخذون عرض هذا الأدنى.
Gbogbo tó bá jẹ́ mọ́ nǹkan yòdò yẹn dín ayé ni wọ́n dì mú, ìyẹn ni wọ́n kà kún pàtàkì jẹ̀sìn Ọlọ́run lọ.
ويقولون سيغفر لنا.
Gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn gbọ́dọ̀ gbọ́ ni wọ́n máa ṣẹ̀. Wọ́n tún máa wá sọ lẹ́nu wọn pé Ọlọ́run wa òróró, Ọlọ́run foríjì wa. Àwọn làwọn laxity, àwọn tí wọ́n mú ẹ̀sìn ní kékeré, ẹ̀sìn wọn nítara ẹ̀sìn kankan. Kí ni àṣetọ́ lọ́wọ́ lè foríjì wa? Kí ni ìjọba Gàfúrú Rahim sí? Ó ti lálà foríjì lòun. Tẹ̀síwájú.
وإن يأتهم عرض مثله يأخذوه.
Tí a bá tó wá rí nǹkan yòdò yìí di ayé tí a gbé wọn lọ wọnú ayé pátá, wọn á mutí, wọn á ṣe zìnà, wọn á pààyàn. Tí a bá tó wá ṣe gbogbo ẹ̀ tán.
ألم يؤخذ عليهم ميثاق الكتاب ألا يقولوا على الله إلا الحق ودرسوا ما فيه والدار الآخرة خير للذين يتقون.
Ọlọ́run ní ilé àgbégbẹ̀yìn òun ló lóore fáwọn tí a bá bẹ̀rù Ọlọ́run.
أفلا تعقلون.
Afala ta'qilun. Ọba mi ní àbórí yín ò pé ni. Ara àṣejù ẹ̀sìn ni ló mú arábìnrin kan, ọ̀kan nínú ẹni tó lówó jù ní Áfíríkà, ọ̀kan nínú ẹni tó lówó jù lóbìnrin táwọn yìí. Ọmọ ìyá mi ó ní pírọ́blẹ́mù ojú, ó lọ tọ́jú ẹ̀ díẹ̀, ńlọ́ba gbàgbọ́ yìí pé chọ́ọ̀chì lòun á ti rí ìgbàlà. Àsìkò tó yẹ kó ná ìdajì tó ní lórí ojú, ojú lọ́ba ara. Bẹ́ẹ̀ dá ò bá ti ríran, àdánwò tọ́ka ni. Ẹrú Ọlọ́run kan ní òun lọ sí conference kan ní Àbújá, ó láwọn àkàndá èèyàn ni wọ́n organize ẹ̀. Wọ́n wá fẹ́ káwọn táwọn pè sórí high table kan feel báwọn ṣe ń feel. Wọ́n wá sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ wà lórí high table, ẹ má bínú, á paná fún ṣẹ́jú díẹ̀, security yín wà ensure. Láàrin pápá náà yẹn lásàáfù yín lóúnjẹ, inú òkùnkùn yẹn lẹ sì ti gbọ́dọ̀ jẹun. Wọ́n wá paná, gbogbo ẹ̀ dúdú bírímù. Wọ́n wá bẹ̀rẹ̀ sí sáàfù wọn, wọ́n gbóúnjẹ síwájú ẹnì kọ̀ọ̀kan. Wọ́n wá ní ẹ máa jẹ, èèyàn díẹ̀ ló lè jẹ díẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá sọ fún wọn pé àwọn táwọn wò ríran ní táwọn experience díẹ̀ nínú ẹ̀ ilẹ̀ yín tọ́wọ́ tẹ́ lè jẹun yẹn. Àwọn ọmọ gba lẹ̀ sùn, àwọn ọmọ gba lẹ̀ mọ́. Wọ́n gbóúnjẹ síwájú àwọn ọmọ ẹrú oúnjẹ tó jẹ. Irú ẹni bẹ́ẹ̀ tó wá lówó tó lọ́lá, ó wá lọ jókòó ka chọ́ọ̀chì, ó wá wòran títí ojú fi lọ́ mọ́ lọ́wọ́. Dòní àárọ̀ yìí lójú yẹn ti fọ́. Wọ́n padà lọ ilé ìwòsàn l'Amẹ́ríkà ní gbogbo ibi tó yẹ kán lọ, wọ́n ní kò possible mọ́. Ìyẹn ti lọ nìyẹn. Má lè jù, má rọ̀ jù.
Ká má sọ bọ́lọ́hún ẹ̀, má lè jù, má rọ̀ jù. Ká má sọ bọ́lọ́hún ẹ̀, ọmọ aráyé burú, wọ́n ní ká púpọ̀. Má lè jù, má rọ̀ jù. Ká má sọ bọ́lọ́hún ẹ̀.
Àfáàní àrùbá jawari ilmi láwàbò hubi.
Lakila liya tamima ya buduli wasana. Lakila liya tamima ya buduli wasana.
Wàláhì mo fọlọ́ tó
Yorùbá jẹ́ o, ẹrù ilmi là ó àbóbe.
I have some diamonds of words. Wisdom ó wà lẹ́nu tó jẹ́ pé tí n bá ní kí n fi gbogbo ara sọ jáde làkìlàlí.
Àtàmímà ya buduli wasana. Lakila liya tamima ya buduli wasana.
Làkìlàlí, àwọn èèyàn sọ fún mi pé ẹlẹ́bọ ni ẹ́, ò dọ́lọ́hùn mà, ìwọ yóò sin lọ́hùn. Tí ò bá rí bẹ́ẹ̀, ibo ló ti rí kálúwà oṣù 2, oṣù 3, ó tira ẹ̀ mọ́lé, ò ní jẹun ni, òpònú ni ẹni, fámìlì ẹ̀ ò ní jẹun ni, tó fi tira ẹ̀ mọ́lé. Kálúwà ọjọ́ mélòó lànàbí lò lọ́wọ́ kó tó lọ? Wá sọ fún mi, kálúwà ọjọ́ mélòó lànàbí wọ̀ tó fi wá lọ didi oṣù 2, oṣù 1 nínú ilé tó tilẹ̀kùn mọ́lé? Eléyìí tó jẹ́ tinú Rọmọdọ́nà gan, ọjọ́ 10 tó gbẹ̀yìn Rọmọdọ́nà ní itikaf. Itikaf yẹn, Ọlọ́run yóò dá àwọn ẹ̀tọ́ kan fẹ́ni tí bá ń bẹ ní itikaf láti fi súnmọ́ lọ. Ẹni tí ò fóúnjẹ sílẹ̀ tíyàwó àtọmọ jẹnu ilé kò lẹ́tọ̀ọ́ sí itikaf. Kí ni wàá lọ síbẹ̀? Kí ló dé tó kóra ẹ sí fìtínà ayé? Àìmọye àìmọye ìbáàdà tó lè ṣe tó o bá lágbára láti ṣe itikaf, tó fi kó ọmọ sínú ebi, ó kó ìyàwó sínú fìtínà nítorí pé ọlọ́run itikaf. Àìmọye ìbáàdà tó lè ṣe tó ní ládàmì tí ó fẹ́ ju itikaf lọ. Ẹlòmíì dé itikaf, fóònù ní lọ rìsífù náà ẹ̀ àní ká má rìsífù. Ẹlòmíì dé itikaf, ọ̀rọ̀ lọ́rọ̀ ní lọ́sọ̀. Òun ló dẹ̀ máa pariwo abẹ ní itikaf, àwọn abẹ ní itikaf. Wọ́n ti sọ di ceremonial itikaf. Nǹkan tó yẹ kó jẹ́ àyè bẹ̀rù Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run Al-Qur'an ló yẹ ká máa yẹ̀ wò.
Gbogbo tó jẹ máa hadith ló yẹ ká máa yẹ̀wò ń bẹ̀. Èyàn gbọ́dọ̀ jáde itikaf kí bẹ̀rù Ọlọ́run ọmọ làpàlà rẹ̀ tó bá ṣe é bí sẹ̀ríà ṣe ní ká ṣe é. Yaruba jawara ẹlẹ́mi.
Láwọ̀ àbòbí. Lákìlálì àǹtà mímọ́ yàbòdò lè wà fànà. Lákìlálì àǹtà mímọ́ yàbòdò lè wà fànà.
Ẹ̀yin modern day traditionalist tẹ́ ń lọ ra Coke, ra Fanta, ra soft drink lọ orí omi, ẹ wá ń tú Coke sórí ẹ̀ ń tú soft drink ní nítorí yẹ kó sùrà fáwọn èèyàn kan ṣàdúrà fún ọ kó o tún gbà ládàá. Orí yín burú ni. Ṣé ẹja ní òmù Coke ni àbẹ́ja ní òmù Fanta lórí omi, lórí omi? Afọlá àtàkìlú ní òní kọ́ ẹ̀ ní common sense.
Yorùbá jẹ́ òwárí mímí láwọ̀ àbòbí. Lákìlálì àǹtà mímọ́ yàbòdò lè wà fànà. Lákìlálì àǹtà mímọ́ yàbòdò lè wà fànà.
Ẹni ideology ẹ̀sìn, ìrònú ẹ̀sìn táwọn èèyàn bá mú wá ní tuntun tọ́sọ ẹ̀dọ̀ta family ẹ̀, ọ̀sọ̀ ẹ̀dọ̀ta àlú ẹ̀, ọ̀sọ̀ ẹ̀dọ̀ta àárín ẹ̀, ronú dáadáa, gbé sínú common sense. Anything tó bá ti takọ̀rọ̀ Ọlọ́run tàbó takò common sense, ó call for attention. O ò ní làákàyè tó fi yọ ni, tó fi wá dọ̀tá family ẹ̀, tó fi dọ̀tá ẹbí ẹ̀, tó fi dọ̀tá àárín ẹ̀. Anábì Nuhu alayhi salam, odidi anábì Ọlọ́run, ọmọ rẹ̀ ò ṣe Islam pẹ̀lú ẹ̀, ọmọ rẹ̀ ò ṣẹ̀sìn pẹ̀lú ẹ̀. Inú ilé ẹ̀ lọ́mọ ẹ̀ ń gbé, kò lé ọmọ ẹ̀ dànù. Ó ń ṣiṣẹ́ Ọlọ́run lọ lára ọmọ ẹ̀, bóyá Ọlọ́run ó yí ọmọ yẹn padà. Ìjọ tí ọmọ yẹn tó parẹ́ sínú omi, omi tó fan, ọjọ́ tọmọ yẹn tó parẹ́ ní bàbá tó gbà pé òǹpin yẹn ti dé láàrin àwọn. Ọmọ yẹn ń parẹ́ lọ́gán, bàbá tó ń sọ pé Ọlọ́run mi ò, inna buni min ahli.
Inna bani Wa inna wa'daka al-haqq.
Ọmọ mi bẹnu family mi, ó dẹ̀ ló la èmi àtàwọn family mi. Àdéhùn rẹ òdodo ni, òkì yapa àdéhùn. Kí ló dé tó jẹ́ kọ́mọ yọ parẹ́? Ọmọ rẹ ò dẹ̀ bá sí Islam, wọ́n jọ ń gbé ni. Tiẹ̀ ti wá jẹ́ ẹni tó gbẹ̀sìn míì lára ẹ̀, ó sì sí Ọlọ́run lára ẹ̀ kó padà sínú ẹ̀sìn ni. Tó o bá gbógun tì, kò lè padà láéláé.
Allah.
Ẹ̀gbọ́n bàbá ànábì Abutọ́lì, ẹ wo ọ̀nà tí ànábì gbà dúró tì dọ́jọ́ kú ẹ̀, kò gba Ìsìláàmù, traditionalist ni, ẹbọ ló ṣe dọ́jọ́ kú ẹ̀. Ànábì convince ẹ̀ títí kò gbà, ànábì ò torí ẹ̀ sá fún. Ọjọ́ kú tó fẹ́ gbẹ̀mí mi, ànábì wà létí bẹ́ẹ̀dì ẹ̀, ní sick bẹ́ẹ̀dì ẹ̀. Bàbá tó tọ́jú ẹ̀ dàgbà, ó wà létí bẹ́ẹ̀dì ẹ̀ tí ń convince ẹ̀ pé kó wí la ilaha illallah kó tó lọ. Bàbá yẹn yarí kalẹ̀, olóhùn òwì. Bàbá yẹn lọ bẹ́ẹ̀ ni. Tiẹ̀ ti jẹ́ tọ́fẹ́ mẹ́sìn tẹ́lẹ̀sìn lọ. Yaruba jawari ẹ̀yin lémi.
Láwọ̀ àbòbí. Lákìlálì àǹtà mímọ́ yàbòdò lè wà fànà. Lákìlálì àǹtà mímọ́ yàbòdò lè wà fànà.
Wasiqatul Medina, the charter of Medina. Níjọ́ tí ànábì délùú Medina tí ó fi Islam rinlẹ̀, ànábì pé mítìnì ìpàdé àlàáfíà àkọ́kọ́, òun là ń pè ní Wasiqatul Medina, the charter of Medina. Ànábì pé mùsùlùmí, ó pe olórí ẹlẹ́sìn Christianity, ó pe olórí ẹlẹ́sìn Jew, ó pe olórí ẹlẹ́sìn traditionalist, àwọn tí wọ́n ń bẹ nígbà náà tí wọ́n jẹ́ ẹlẹ́bọ, gbogbo wọn ló pè. Wọ́n jọ jókòó, wọ́n jọ ṣe mítìnì ni. Ànábì ló chair mítìnì yẹn. Mítìnì yẹn jẹ́ point 14, 7 lọ pàtàkì ń bẹ. Ara tó wà ń bẹ ni pé yàtọ̀ fọ́rẹ́sì, gbogbo wa lajọ ní right pọ̀, ọmọ ìlújọ ni wa o, àti mùsùlùmí àti Christian, ọmọ ìlújọ ni wa, àjọgbé lálàáfíà ni.
Mawatina.
Hakul i'tiqad.
Tẹ̀síwájú, tẹ̀síwájú.
Hakul
Akọlẹ̀ amni, a gbọ́dọ̀ ní right to peace, peaceful coexistence. Àjọmọ́ ọbẹ̀ ni àní bára wa jà. Kódà tẹ́nìkan bá fẹ́ gbógun ti ìlú Medina láti ta, àjọbọ̀n tó ń jà ni o. Tó bá jẹ́ mùsùlùmí làwọn tí wọ́n fẹ́ gbógun ti ìlú yìí, àwa tá a jẹ́ mùsùlùmí bí náà ó dìde against ẹ̀ pé má bàálù wa jẹ́. Tó bá jẹ́ Kírísítẹ́nì, ẹ̀yin Kírísítẹ́nì náà ó support wa, àjọba wọn jà. Ẹ jẹ́ ká tún wò ó, ẹ wo Dílíkọ̀rì náà, ẹ wo ṣe ìjọba ẹ̀sìn láyé. Dílíkọ̀rì náà ó sọ fún àwọn tí ó bá nílùú oríṣi ìrìn àjò tí Dílíkọ̀rì náà nírìn láyé méje ni. Lọ́jọ́ tí ń bá wọn jà, kò sọ pé ẹ̀yin mùsùlùmí nìkan mo fẹ́ rí. Ẹ bá mi tẹ like and love, like and love, like and love. Fáyín inú ní ibi kó wà. Ẹ jẹ́ ká cooperate, ẹ fi agbára ràn mí lọ́wọ́ ká lè bá a ṣẹ́gun àwọn ọ̀tá tí wọ́n fẹ́ bá lu àyíjà. Ẹ̀yin admin, ẹ mójútó kínní, ẹ má jẹ́ kó flag. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí internet, ẹ má bá mi share jìnnà, ẹ like, ẹ love. Má lè jù, má rà jù.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ, má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ, ọmọ aráyé burú wọn ní ká púpọ̀. Àlọ́mọ aráyé burú wọn ní ká púpọ̀. Má lè jù, má rọ̀ jù, ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Kí ló ṣe wá àwa Áfíríkà tá a lè manage ara wa? Lárúbáwá manage ara wọn.
Nínú àwọn apá kan mùsùlùmí tí ìran Lárúbáwá yòókù tí wọ́n jẹ́ Sùnní, tí wọ́n gbà wípé àkídà àwọn takora àwọn jù, ó làwọn Ṣíà. Wọ́n gbà wípé nǹkan kan náà kọ́ làwọn jọ gbé dání. Àwọn Ṣíà kan pé làwọn mùsùlùmí. Síbẹ̀, they manage themselves, they live in harmony and peace. Wọ́n jọ manage àlàáfíà. Níjọ́ ogun bá dé láti ìta tó fẹ́ fèsì ilẹ̀ Lárúbáwá, wọ́n mọ̀ pé Ìránù ló ní irinṣẹ́ ogun tó pọ̀ jù. Àwọn dẹ̀ ní Ṣíà. Gbogbo ìjà tó ń jà ní Palestine, ìran Lárúbáwá wo lẹ rí tó ní rọ́kẹ̀tì, tó ní gbogbo nǹkan ìjà tó lọ gbèjà Palestine? Àwọn Ìránù tí wọ́n jẹ́ Ṣíà ní. Wọ́n manage ara wọn pé tó Ọlọ́ọ̀ni ọ̀dà àtẹ̀yìntẹ́ gba wrong hand àtàwọn tá a gba right hand, Ọlọ́run ọ̀dà láàrin wa. Àwọn òyìnbó wọ́n manage ara wọn, kì í ṣe gbogbo ideology wọn ló bára wọn gbé. Kí ló dé táwa dúdú tá a fẹ́ mọ Islam jà Nábì lọ? Kí ló dé tá a fẹ́ mọ Christianity ju Jésù lọ? Kí ló dé tẹ̀yin traditionalist tẹ́ ẹ fẹ́ mẹ̀sìn yín ju àwọn tí wọ́n bí yín tí tẹ́ ẹ láwọn ni wọ́n dá sílẹ̀ lọ? Kí ló dé tá a lè jọ gbé lálàáfíà láàrin ara wa? Tó bá di apá kejì, a máa tẹ̀síwájú.
Yorùbá jẹ́ o, ká má sọ pé Ọlọ́run mú ẹ. Má lè jò má rọ̀jò, ká má sọ pé Ọlọ́run mú ẹ. Ọmọ aráyé burú, wọn ní ká púpọ̀. Àlọ́mọ aráyé burú, wọn ní ká púpọ̀. Má lè jù má rọ̀jò, ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Gbogbo ọ̀ràn Áfíríkà pátá, ẹ jẹ́ á wake up. Àti sùn lọ, we are in slumber. Àti sùn lọ pátápátá tá a lajú mọ́. Yóò yà ọ̀pẹ̀ yẹn lẹ́nu pé tó bá dọjọ́ gbèǹde kìyàmọ̀, Dangote ó wọ àlìjẹ́nà síwájú majority àwọn àfa.
Allah.
Dangote ó wọ àlìjẹ́nà síwájú ẹlòmíì tí ń waste owó tó lóun fi ń sẹ̀sìn. Kí ni tó fà ó? Provide táwọn èèyàn jẹ tí wọ́n mú, ó provide company ń ṣe tẹ̀sìn lọ́nà bòmíì bẹ̀tí iye èèyàn tí ń gba salary lọ́ndà rẹ̀, Ọlọ́nìkan ló mọ yẹ ẹ mọ iye company tóun nìkan nínú. Ládàá ńlá ní bẹ́fẹ́ ni tí ń wá ọ̀nà táwọn èèyàn gbà jẹ́ tí wọ́n gbà mú. Kò yẹ yín ni. Ó ní ládàá jẹni tí ń kọ́ mọ́sálásí kiri lọ lọ́wọ́ ní tó ṣe yẹn, toró ń lọ́ máa reduce criminal, kò ní jẹ́ káwọn ọ̀daràn ọ̀pọ̀ tó nǹkan mọ́ nígbà tí wọ́n bá ti ń ríṣẹ́ ṣe. Dangote, ẹ wo gbìyànjú ẹ̀ ìní ò jẹ́ kó yà mí lẹ́nu. Kódà bó jẹ́ pé president Burkina Faso ó ṣe mistake díẹ̀, àmọ́ kudos to him, ó gbìyànjú. Ìjọba Saudi, àwọn muzinin tí wọ́n bẹ nílẹ̀ Saudi, àwọn ní ẹ̀ ń parapọ̀, wọ́n láwọn fẹ́ kọ́ mọ́sálásí 200 sí Burkina Faso. Ó wá jáde lọ́jọ́ ìjẹta tí í ṣe Wednesday, ó wà ní public function kan ló ti respond. Ó láwọn dúpẹ́ lọ́wọ́ ìjọba Saudi tí wọ́n láwọn fẹ́ kọ́ mọ́sálásí 200 sílùú àwọn. Àwọn kan fẹ́ bẹ ìjọba Saudi ní tí wọ́n fẹ́ ṣe yẹn, ká convert ẹ̀, ká sọ di company táwọn ọmọ àwọn ti máa rún jẹjẹ. Mùsùlùmí lòun, mọ́sálásí ti tó nílùú àwọn lọ́wọ́ báyìí. Àìmọye mọ́sálásí táwọn kọ́ sílẹ̀ tí ẹnìkankan ò sí lọ́ọ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ bá tó kọ́ 200 nísìn, láwọn táwọn èèyàn ò ríṣẹ́ ṣe, inú àwọn mọ́sálásí ìlànà criminal ó ti máa kóra wọn jọ. Ẹ kú fún ẹ̀kan báwọn fi kọ́ hospital, ẹ báwọn fi kọ́ school, ẹ wá báwọn fi create job, ẹ dá company sílẹ̀. Whereas n tó yẹ kó ṣe, torí mùsùlùmí ọmọ nídìí mọ́sálásí from time to time anywhere in the world, n tó yẹ kó ṣe ni pé ìjọba Saudi, àdúpẹ́ lọ́wọ́ yín, 100 mọ́sálásí yẹn ẹ wá kọ́ ẹ 100 tó kù, ẹ bá ní convert yẹ, ẹ sọ di company. Ẹ jẹ́ káwọ affiliated mọ́ yín gẹ́gẹ́ bí ìlú tí mùsùlùmí pọ̀, ká mọ̀ pé àwa àti yín ọwọ́ wa ń wọwọ́. Ẹ wá dá àwọn nǹkan táwọn yóò ti máa rún jẹjẹ ní kẹ́ ẹ dá lẹ̀ sọ́dọ̀ wa. Ẹ wá dá company tí wọ́n ti mọ, kódà bó ṣe lè tí wọ́n ti máa process dàbídùn, ẹ máa gbé bọ̀. Èyí tí wọ́n ti máa process kaṣú, ilẹ̀ wa wù kaṣú. Bó bá délé tí wọ́n ti máa ṣe plastic lórúkọ yín ni, ẹ máa gbé bọ̀ sílùú wa. Ẹ dá mọ́sálásí sílẹ̀. Gbogbo bí ẹ bá kọ́ mọ́sálásí sí, ẹ máa jẹ́ company kọ̀ọ̀kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Máa rọ̀ jù.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Ẹ bá mi tẹ like and love, like and love.
Má lè jò má rọ̀jò, ká má sọ pé Ọlọ́run mú ẹ. Ọmọ aráyé burú, wọn ní ká púpọ̀. Àlọ́mọ aráyé burú, wọn ní ká púpọ̀. Má lè jò má rọ̀jò, ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Tí ilé ìsìn bá ti pọ̀ jù, church pọ̀ rẹpẹtẹ, mọ́sálásí pọ̀ rẹpẹtẹ, tí ò bá sí company táwọn yóò ti ṣiṣẹ́, wàláhì gbogbo ilé ìsìn yẹn, majority ẹ̀ ní ó ti lé ọ̀daràn àti ilé àwo tọ́pọ̀ rẹpẹtẹ táwọn èèyàn ò rí ṣẹ́ṣe.
Allah.
Gbogbo owó tẹ fi ń kọ́ mọ́sálásí ńlá ńlá yìí, ẹ bá kọ́ mọ́sálásí ńlá tán, ẹ máa create táwọn èèyàn ò fi ṣiṣẹ́ sẹ́gbẹ̀ẹ́. Ló jẹ́ kí n sọ nígbà tá a lọ sọ́dọ̀ Honourable Odidi Ọmọ pé ó ti ṣènáwó tó dá òde gbìyànjú. School tó fẹ́ kọ́ tó jẹ́ lé kéwì yìí, jẹ́ kí vocational courses wà bẹ́ẹ̀, káwọn èèyàn máa kọ́ṣẹ́ láti bẹ̀. Wọ́n bá ti ń parí ilé kéwú, ẹni tọ́nà wọn bá pè síbi pé kó jókòó ti ké 100%, á máa rí ọ̀nà tí ó gbà máa jẹun. The first law of nature is self survival. Àkọ́kọ́ òfin láyé níbo láti survive. Ní last year àbí ìparí 2023, Mo grant interview kan, ah, Ọlọ́run ló mọ iye ìpè tí àwọn èèyàn rọ léra wọn lórí láìsí mi. Mo sọ lọ́jọ́ náà lọ́hùn. Mo ní níbi tí Nàìjíríà lè dé, ẹni ìjọba tó bá kó owó òlú jáde tó wá kó sórí iṣẹ́ hajj, ó ń tọ́ lè gbègbè aráàlú. Torí bí ń pa àwọn èèyàn. Mínísítà tó àìlè iṣẹ́ bí ìlànà Kùránì wí. Ẹni ọba lágbára ní kó lọ hajj. Ẹni ọba lágbára kó lọ Jerusalem. Ẹni ọba lágbára kó lóun lọ Ọ̀ṣun Òṣogbo, kọ̀ọ̀kanjọba kọ̀ọ̀kanjọba ibi ó kálukú bá yọ lọ, ẹ fún kálukú lẹ̀ kó sẹ́sìn ẹ̀. Àwọn èèyàn sẹ́ ìpè burúkú lọ́dún náà lọ́hùn. Ẹlòmíì nígbà tó ń jàǹfààní ìjọba tán, wọ́n fẹ́ dínà máwọn èèyàn míì. Lẹ́yìn rẹ̀ níjọba kó 90 billion jáde lórí ọ̀rọ̀ hajj ọdún yẹn. 90 billion ló di gòbe tí wọ́n fi EFCC wá gbogbo wọn kiri. 90 billion ó tó ṣe at least company 10 kan fi ṣe company mẹ́ta péré, kan jù kan sí Kánò, ọ̀kan sí Èkó tàbí Ìbàdàn, ọ̀kan sílẹ̀ Ìgbò. Ẹ wòye èèyàn tí ó máa jẹun níbẹ̀. Ìjọba ò máa ṣèrànlọ́wọ́ lórí ẹ̀sìn bet at minimal rate, kó má pọ̀ jù. Àdánwò tí ń kan wájú lórílẹ̀‐èdè yìí lásìkò yìí láti jẹ àtimú. Àwọn èèyàn ò rí bí iṣẹ́ lọ, àwọn èèyàn ò ní kápítà tí wọ́n á fi ṣiṣẹ́. Àwọn tí ń bẹ lóko, àwọn tí wọ́n ń pa wọ́n, àwọn bandit wọ́n lọ káwọn mọ́kò, wọ́n ń pa wọ́n. Gbogbo eléyìí ń bẹ́ńlẹ̀ àyànjú ẹ̀. Ó wá jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn nìkan ni gbogbo wa gbèrú. Àwa gbé ọ̀rọ̀ ẹ̀sìn lù, a ní ẹ̀sìn àmọ́ kò sọ́nà nínú ayé wa.
Allah.
Àáfàá ti pọ̀ pọ̀ pọ̀, ó ti pọ̀ jù. Pásítọ̀ ti pọ̀ pọ̀ pọ̀, ó ti pọ̀ jù. Aláwo ti pọ̀ pọ̀ pọ̀, ó ti pọ̀ jù. Ilé iṣẹ́ dà, kọ́mpínì dà? Ìjọba Bọ́lá Tinubu, ọjọ́ wo la tó fẹ́ wékọ̀? Gbogbo ilẹ̀ táwọn ẹlẹ́sìn ti rà ní gbogbo ibi tó yí ìlú, gbogbo ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá, 70% ilẹ̀ tó yí ìlú kọ̀ọ̀kan kó làwọn ẹlẹ́sìn ti rà. Níjọ́ tí kọ́mpínì lábàdé, ibo lẹ fẹ́ gbé ka o? Gbogbo àwọn ìlú ńlá ńlá tí ń lọ dátẹ̀ lórúkọ ẹ̀sìn yìí, tí wọ́n ń tàyà àwọn èèyàn dáhùn sí ilé ẹ̀sìn, tí mọ́sálásí ń bẹ ńbẹ̀, tí chọ́ọ̀chì ń bẹ ńbẹ̀, tí lédì ń bẹ ńbẹ̀. Èèyàn bí 200 ń bẹ ní chọ́ọ̀chì mi, ń bẹ mọ́sálásí mi, ń bẹ lédì mi, tí wọ́n ṣe ṣe kankan dúpẹ́ kan wà ń bẹ uselessly, valuelessly. Wọ́n ń pariwo Olúwa o, Olúwa o, Ọlọ́run wa o. Ní táìmù tí China ń promise ayé pé ní 2025 sí 2026 artificial sun làwọn bẹ̀rẹ̀ sẹ́. Àwọn ò lo street light mọ́, wọ́n ṣe bí solar light, wọ́n lọ hàngẹ̀ sí òkè sánmọ̀ lọ́nlọ́n. Wọ́n nígbà tílẹ̀ bá ti sú, kíní yẹn ọmọ tàn bí solar light sílùú àwọn, yóò ti gba agbára oòrùn lọ́sàn-án. Tó bá dalẹ̀, agbára oòrùn tó gbà yẹn yóò dá padà. Tójú ọ̀bá sú lọ́dọ̀ àwọn oní district light, ìmọ́lẹ̀ táwọn ọmọ lòun á dàbí ìgbà tó òòrùn mú lọ́sàn-án, bẹ́ẹ̀ ni ọmọ jẹ́ lóru. Déédéé ìgbà náà làwọn ń jẹra wa mọ́lẹ̀ tá ń pariwo Olúwa àwọn ọmọ ogun o, ọmọ ogun tayé ti àwọn bandits nílẹ̀ Haúsá àríyànjú tán, àtún pariwo ọmọ ogun ọ̀run.
Tọ́.
Ìgbà wo la tó fẹ́ bọ́nu fìtínà ayé báyìí?
Oh oh.
Yaruba jawari hàn limi.
Lọ́wọ́ bòbè lákìlá ní àtàmímà yàbùdó lè wàsánà. Lákìlá ní àtàmímà yàbùdó lè wàsánà.
Lọ́wọ́ ọgbà tí President Tinubu débẹ̀ yìí, wọ́n fún àwọn mùsùlùmí kan, Ọlọ́run ló mọ iye tirẹ́là ìrẹsì tí wọ́n pín ní subsidy oúnjẹ. Àwọn chọ́ọ̀chì, Ọlọ́run ló mọ iye tirẹ́là ẹ̀wà tí wọ́n pín. Àwọn traditionalist, Ọlọ́run ló mọ iye tirẹ́là ìrẹsì tí wọ́n pín. Ibà àwọn kan lọ́bọ́ sí lọ́wọ́ sọ́kárí ayé ni sọ́kárí ìjọ wọn náà, ká tó sọ pé wọ́n ó ń kálukú àwọn míì kó nú ilé tí wọ́n lọ́ọ́ ta tí wọ́n ń gbowó lórí ẹ̀. Bí ẹ bá fi irun yìí ṣe gómìnà, ẹ̀ ta odidi state ló ẹ̀ ta lẹ́pin owó ẹ̀ láàrin ara yín. Àwọn tí wọn láwọn gbẹ́sìn rù ni nítorí yẹ ká mójútó ni pé báwo ni company ó ṣe pọ̀. Bí iléeṣẹ́ bá pọ̀ nílùú kan, àwọn ọ̀daràn wọn mọ̀ níbà o. Anabi ní káàdà alfaqru an yakuna kufran. Òsì ló yára sọ àwọn èèyàn di kèfèrí jù.
Sallallahu alayhi wa sallama.
Òsì ti pọ̀ jù làwọn èèyàn fi para wọn sọ̀gùn owó. Ó ń kálukú wá short cut. Church yẹn encourage àwọn èèyàn pé miracle ń bẹ, tí wọ́n dà mọ̀ pé kò sí. Mọ́sálásí yẹn encourage àwọn èèyàn pé karama ń bẹ, tí wọ́n sì mọ̀ pé ó ti fẹ́ tán lẹ̀. Traditionalist yẹn encourage àwọn èèyàn lórí pé ẹ máa wá gbẹ́bọ. Ẹ dákun, gbogbo ẹni tí ń gba àgbo 50, àgbo 70, màálù 70, ràkúnmí 70, ah, ṣé gbogbo àlìjánu ló fẹ́ fún lóúnjẹ ni? Torí Ọlọ́run, èèyàn ò tí ì róúnjẹ jẹ, ìwọ ló fẹ́ fún àlìjánu ní ràkúnmí 80. Irú wo lè jìbìtì wo leléyìí? Ìjọba, ẹ má wo wá níran. Bíjọba bá ń wọ ọ̀rọ̀ ẹ̀sìn ràn bí ṣe ń bá lọ yìí, gbogbo gbìyànjú tẹ́ ẹ bá ń dá pé kí ìlú ó lè tòrò, ẹ̀sìn ò ní jẹ́ kí ìlú yẹn ó tòrò. Ẹ lọ wo Saudi Arabia, ẹ lọ wo bí ẹ ṣe ń kọ̀ǹtró ayé wọn, wọn àfààyè gbá gbogbo wọn ràn yìí jí láàárọ̀ kọ̀ọ̀kan níbi iṣẹ́ ni. Ẹ lọ wo àwọn ìlú Islam. Mo ti sọ́rí lórí program pé mo wà ní Dubai níjọ́ kan, mo rí ẹrú Ọlọ́run kan tó wà ní mọ́sálásí, ó ṣẹ̀ wọ Dubai ni. Ó wá wà mọ́sálásí látàlẹ́ dàárọ̀ kò jáde, wọn kúkú disturb rẹ̀. Ńgbò dídé di aago 10:30 láàárọ̀ tí ò jáde, ankọ́ọ̀fù yẹn fi gbé jáde ní mọ́sálásí pé ó lè níwọ̀ ìkélé òun ṣe ní mọ́sálásí dago 10 àárọ̀ látàlẹ́ àná, ọ̀ wá jáde.
Allah.
Ó ní tó bá níṣẹ́ tó ṣe lọ́sùn, má kó àwọn èèyàn lọ́lẹ̀. Ibẹ̀ ni wọ́n sì kó àwọn ọ̀dọ́ tó yẹ wọ́n wà lórí oko, wọ́n bẹ chọ́ọ̀chì. Ọ̀dọ́ tó yẹ kó wà lórí oko, wọ́n bẹ mọ́sálásí tẹ́ ń pariwo bòlá Ọ̀dẹ́ tó yẹ kó wà lórí oko, wọ́n ń bẹ níléjì nínú igbó tí a kọ́ iléjì míì sí, tí ń pariwo gbòòlà. Ó ń kálukú wá ń wá short cut. I believe nínú dignity of labour mọ́. I believe pé iṣẹ́ ló kù tí ó sọ wá dolóríire. Short cut ló ń kálukú wá nínú kó jalè jọba, tàbí kó fìyàn sówó, tàbí kó wá ọ̀nà tí wọn náà fi rí nǹkan kan gé. Ayé dàbí débi pé Nàìjíríà ò ní focus mọ́. Burkina Faso, ẹ̀wọ̀n tí ẹ dánwò lọ́wọ́ àgbà ọmọkùnrin yẹn débẹ̀, ẹ wo bó ṣe ṣèlú ẹ̀, kò kí anybody. Gbogbo nǹkan tí France ti ń cover wọn, tí ń kó nílùú wọn, times three ẹ̀ ni wọ́n rówó rẹ̀ nísìn. Gbogbo ẹ̀ ó dẹ̀ gbìyànjú láti fi tún lu ẹ̀sìn ni. Bàbá Tinubu, àmọ́ bẹ́ẹ̀ ń gbìyànjú, wàláyé ń gbìyànjú, àmọ́ ẹ̀rí sọ̀rọ̀ ẹ̀sìn yìí. Tẹ̀ bá ń wò yí pé báwọn ẹlẹ́sìn bọ́kàn wọn bá balẹ̀, àwọn ìjọba náà ni wọ́n padà wá bá ntí ó bàjẹ́ ọkọjá ntíjọba lè túnṣe. Yaruba jawari.
Àrílímì láò àbòbí. Lákìlálí àtàmímà yàbòdò lè wà sànà. Lákìlálí àtàmímà yàbòdò lè wà sànà.
Lórúkọ ẹ̀sìn, Ọlọ́run ló mọ iye àárín ọkọ àtìyàwó tí wọ́n ti dàrú lórúkọ ẹ̀sìn. Ọlọ́run ló mọ iye èèyàn tí wọ́n ti sọ́dọ̀ lòsì lórúkọ ẹ̀sìn. Ọlọ́run ló mọ iye ìdílé tí wọ́n ti dọ̀tá ara wọn lórúkọ ẹ̀sìn. Àwọn orílẹ̀-èdè kan bẹ láyé, wọn ò ṣẹ̀sìn, wọn dẹ̀ progress láyé. Kí ni tiwa ti jẹ́? Bẹ́ẹ̀ sìn ọ̀bà kọ̀ wá bá ṣe lọ ayé eré ṣe dandan ni? Ẹdún kálukọ́ ṣẹ̀sìn lábẹ́ ilé. Ẹ̀sìn wá láti tún ayé ṣe ni. Ẹ̀sìn wá láti ṣe wá lọ́kan. Ẹ̀sìn wá láti mú àlàáfíà wá. Ẹ̀sìn dé Nàìjíríà, ó di irinṣẹ́ jàmbá, ó di irinṣẹ́ jìbìtì, ó di irinṣẹ́ cultism. Wọ́n kóra wọn jọ bí ẹni pé kọ́ọ̀tì ni. Mẹ́mbà ìjọ kan tó bá ṣẹ̀, ibà àpààyàn, wọn rí pàbùrú ló ṣe. Ẹlòmíì tí ìsọmọ ìjọ wọn tó bá ṣe mistake gé èékánná èèyàn lásán láì gba permission, ọ̀dọ̀ dànù. Olókùn tí wọ́n forí íńtánẹ́ẹ̀tì tí wọ́n máa pariwo, tí wọ́n máa ṣépè. Ọjọ́ wo la tó fẹ́ lajú? Ó yà mí lẹ́nu. Yaruba jawari ẹ̀.
Àrílímì láò àbòbí.
Tí n bá ní kí n fi gbogbo ẹ̀ sọ̀rọ̀ tán, ayé ó dẹ̀ sọ yí pé ìwọ yóò gbọ́ lọ́hùn.
Yorùbá jẹ́ o, àrílímì láò àbòbí. Lákìlálí àtàmímà yàbòdò lè wà sànà. Lákìlálí àtàmímà yàbòdò lè wà sànà.
Àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tí ó lè possible láyé, ká máa fi rọ́ support ẹ̀sìn. Wàláyé oníbi tọ́mọ̀ ká máa parọ́ pé ṣéwù kan lọ bì kan, epo tán nù mọ́tò, lọ́ba tọ̀, lọ́ba ni wọ́n dà sínú mọ́tò, ni mọ́tò bá lọ fẹ́ẹ́. Ibo ló ti possible? Bàbá ńlá arọ́. Kí ló dé táwọn mú gbẹ́lẹ̀ fúnra wa? Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní India láàrin 2012 sí 2016. Ǹjẹ́ ọdún 4 kọ́ nìyẹn? Ọdún 4 làwọn èèyàn fi mu omi ilé ìtọ̀ tí wọ́n mọ̀ pé omi ilé ìtọ̀ ni. Ẹ lọ Google ẹ̀, nílùú Mumbai ló ti ṣẹlẹ̀ ní India. Àgbélébù Jésù lẹ́nìkan kàmárù ògiri rẹ̀ jẹ́ẹ́jẹ́ níbi ẹsẹ̀ Jésù. Àgbélébù yẹn ní bá ń sun omi. Báwọn yẹn ṣe ń pera wọn jáde nu pé omi mẹ́rẹ́kù lélẹ́yìí o, omi mẹ́rẹ́kù lélẹ́yìí o. Wọ́n bá bẹ̀rẹ̀ sí wọ́n lura wọn nìkan tó máa pa omi mẹ́rẹ́kù. Ìwọ̀nba tó bá sun lójúmọ́, ẹni tó bá rí gbà yóò máa jó lọ létí, ọmọ dúpẹ́ fọlọ́ ni pé àwọn omi mẹ́rẹ́kù, ẹsẹ̀ Jésù ń sun omi. Ó wá tó bí ọdún kejì, arákùnrin kan wọ́n ń pe orúkọ ẹ̀ ní Mr. Zona Ejamaruku. Òun jẹ́ àwọn tí wọ́n máa ń jàjàgbara, nationalist ni. Òun ló wá farabalẹ̀, ló wá study pé kí ló ń ṣẹlẹ̀. Ló wá rí i pé ibi ògiri ilé tí wọ́n kan kinní yẹn mọ́, páìpù omi tí ń gbé omi ilé ìwẹ̀ kọjá kan ti bẹ́. Páìpù omi yẹn ló lè sára ère Jésù. Omi yẹn ní drop ní wà ń sàn lọ síbi ẹsẹ̀ ère Jésù wà. Bó ṣe pariwo síta nìyẹn, Ọlọ́run ló yọ wọn fẹ́ pa. Wọ́n fi ẹ̀sùn ẹni tó commit blasphemy kan ká ní wọ́n rí mú ni, yóò ṣe ẹ̀wọ̀n ọdún 3 tàbí kan pa. Lọ́ba jápa bó ṣe sá lọ́nu. 2016 làṣírí yẹn tó wá tú pé yéé, omi ilé ìtọ̀, omi ilé ìwẹ̀ làwọn mú látijọ́ yìí táwọn ń pè lómi mírẹ́kù. Yaruba jawari.
Àrílímì láò àbòbí. Lákìlálí àtàmímà yàbòdò lè wà sànà. Lákìlálí àtàmímà yàbòdò lè wà sànà.
Ní gbogbo ayé ni mo wí, èmi ò rórílẹ̀-èdè kan tí wọ́n ti ń bímọ tuntun tí wọ́n ní tẹ̀sùbá àwùtẹ́lẹ̀ wa látọ̀run o. Nàìjíríà nìkan ni. Wọ́n ní ọmọ tí ń bọ̀, tẹ̀sùbá tó mú dání ni, kùránì tó mú dání ni. Bóun ni kùránì ó ṣe jáde nínú ẹni tó bímọ tẹ́jẹ̀ ò ní sóòkì ẹ̀? Ẹlòmíì wọ́n ní ọ̀rá aláàbò ẹ̀ wá látọ̀run. Ìgbà wo lọ́lọ́run jẹ́ ọba tí ń lo artificial things, natural means lọ́lọ́run fi lo gbàdúrà? Á sì parọ́ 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 parọ́. Kùránì tó jáde láti inú ìyá obìnrin yẹn ni. Ọlọ́run ló mọ ète tí wọ́n ń dá tí kìíní yẹn fi work. Àmọ́ mò ń sọ fún ẹ, verily verily I say unto you pé scam ni.
Allah.
Gbogbo ká máa parọ́ wípé ní Ọ̀rúnmìlà ó ṣe kinní kan lẹ́nìkan lọ́ba ibi títí rìn lọ ló bá bí bó ṣe wọ́ lẹ́nu ló bá parẹ́, lẹ́nìkan ọ̀bá rí mọ́. Ibo nírú ẹ̀ ti ṣẹlẹ̀?
Gbogbo orú nǹkan tí àwọn ẹ̀sìn yìí ń gbé wá, ẹ jẹ́ ká fura. Eléyìí tó jòdòdò mi wà o. Ọ̀kan wà tẹ́mi kan try láti já irọ́ ẹ̀. While I was young ni mo ti ń dọ́gbọ́n láti já irọ́ yẹn. Kárí orúkọ Ọlọ́run lára kì. Mo lọ sí ètò ṣẹlẹ̀ nílùú Ìṣẹ́yìn, I was there. Wàláhì, mo fi nǹkan ha igi yẹn títí mi ò ṣe ń ha tó ní orúkọ Ọlọ́run yẹn tó ń hàn sí. Ní Grammar School tẹ́yìn ọkọ̀ kan lápá right ní Ìṣẹ́yìn. Mo kú ń bẹ́ẹ̀, mo lọ sí tọ́ta ọ̀tà. Wàláhì, mo bá bẹ́ẹ̀ náà ni. Ọ̀kan ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, mo bá bẹ́ẹ̀. Mo káàkiri láàrin bíi 8 years. Mo rí tara ìgbín tí kẹ́límà Allahu tó hàn lára ẹ̀. Mo rí tara ewúrẹ́ tí mo fọwọ́ kan ewúrẹ́ yẹn báyìí tí mo rí pé wọ́n pèntì lé. Mo àìmọye ẹ̀ tó jẹ́ pé Allahu àti Muhammad hàn lára ẹ̀ tó dòdòdó. Àmọ́ àwọn kan wà tó jẹ́ pé fake ni kò ṣẹlẹ̀ táwọn èèyàn kan fírèmù ẹ̀. Mo rí tó dodo yẹn. Kódà mo rí òkòtó òkun tí wọ́n mú létí òkun tí Allahu Muhammad wà lára ẹ̀. Ó kọjá pẹ́ nìkan ló kọ. Mo fún oní sáyẹ̀nsì kan tán gbé lọ sí laboratory, wọ́n ní it's natural. Bí kìíní yẹn sì wá nìyẹn. Mo rí ẹyin adìyẹ tí wọ́n wá bá mi lówó dé lọ́yọ̀ọ́ nígbà kan tí kẹ́límà Allahu Muhammad wà lára rẹ̀. Àwọn yẹn òdodo ni. Àmọ́ majority àwọn táwọn èèyàn fi ń fúlù àwọn èèyàn ó pọ̀ láyé. Yaruba jawa.
Jẹ́rù ilmi láwọ̀ àbòbí. Làkìlẹ̀ lè àtàmímọ̀ yàbùdó lè wàsánà. Làkìlẹ̀ lè àtàmímọ̀ yàbùdó lè wàsánà.
Yàrá àfáàní ta'buduna ilahan ghayra khaliqikum.
فإن دعوكم فقولوا
Kúlù
Bainana.
بيننا
àdàdùn fàyín dàókùn fàkúlù bẹ̀yìnà
بيننا
Láti gba yé ànábì lórin yìí ti wá
àdàdùn.
لا تعبدون إلها
látàbùdùnà wọ́n kàtúbùnù lọ́fà.
إلى غير خالقكم
Ẹ má sìn kankan lẹ́yìn Ọlọ́run tó dá yín. Tí wọ́n bá pè yín lọ bí irọ́, wọ́n pè yín lọ bí jìbìtì. Ẹ sọ fún wọn pé bainana Adam.
فقولوا بيننا
عدد.
Nàìjíríà wá burú, ilẹ̀ Yorùbá burú débi pé ènìyàn ló kù tá à ń sìn àṣẹ Ọlọ́run.
فإن دعوكم الله
Àwọn ṣéwù kan bẹ, àwọn èèyàn ti sọ wọ́n dọlọ́run. Ní tí ṣéwù bá wí ni wọ́n tẹ̀lé, wọn ò ní tẹ̀lé ti Kùránì ni. Tí ẹ bá rí bí ẹ ṣe ń gbé títóbi fún ṣéwù míì, èèyàn lanu ni pé sàlìkìyàmọ̀ ọmọdé bọ̀ báyìí. Pásítọ̀ ẹlòmíì lọ́lọ́run ti ń sìn, kò fẹ́ mọ kí lọ́lọ́run wí. A ní no, ibi ọba ti rí gbàlà lóluwà rẹ wà. Pásítọ̀ ló bẹ lọ́run fún un tó ń fi lówó, kódà bó jẹ́ coincidence. Ó gbà pé pásítọ̀ lọ́lọ́run. Babaláwo ẹlòmíì ò ní bàbá sọ fún un pé wọn ò gbọdọ̀ jẹun lóṣù kan, wọn ò ní jẹ. Ẹ́n orí nǹkan sóhun ni ọmọ ni ọgbẹ́lulẹ̀ báyìí, gbogbo ń tọ́ sọ lọ́sẹ̀. Ó ti sọ ènìyàn dọlọ́run, Ọlọ́run kọ́ ló ń sìn. Kúkú fẹ́ kan gbà pé ènìyàn yẹn lọ́lọ́run.
لا تعبدون إلها غير خالقكم فإن دعوكم فقولوا بيننا فإن دعوكم فقولوا
إلها غير خالقكم فإن دعوكم فقولوا
Báyìí ní 1978, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní United States of America, nílùú tá ń pè ní Guyana.
بيننا عدد.
Wọ́n ń pe pásítọ̀ kan ní Pásítọ̀ John, pásítọ̀ Tawi. Ìgbà tó yá, ó rí pé ìjọba fẹ́ ká òun. Ẹ̀yin tẹ́ wọlé padà, ẹ bá mi tẹ lákà lọ́fẹ̀ẹ́, á bá mi rí ṣíà padà, Ọlọ́run ó bùn wọn ní sùúrù. Ó rí pé ìjọba fẹ́ ká òun lórí pé ó ń ṣe, òun náà ń bá wọn involve níbi ọ̀rọ̀ drug. Ó wá lọ tẹ ìlú sí Guyana. Ó kúrò níbi tí ń gbé tẹ́lẹ̀, ó lọ tẹ̀lú síbẹ̀. Ó sọ di John Pastor John Village. Ibẹ̀ ló lọ tẹ̀lú sí, ibẹ̀ ló ti wá dára tó wù. Torí pé ní tawí, ó máa ń jà fún òmìnira àwọn ènìyàn pẹ̀lú pásítọ̀ rẹ̀. Ó máa ń jà fún àwọn tálíkà, downtrodden people, pé why ten fi àjẹ àwọn èèyàn. Ìyẹn ló jẹ́ kó lérò lẹ́yìn. Ó tún máa wá ń jà fún àwọn ẹlẹ́yàmẹ̀yà pé kí ló dé tẹ èjì àwọn dúdú, àwọn dúdú ni wọ́n pọ̀ nú ọmọ ẹ̀yẹn. Ó wá dijọ́ kan, ìjọba rán àwọn kan pé kán lọ ṣèwádìí ẹ̀ lórí gbogbo ohun táwọn ti gbọ́ nípa ẹ̀. Ọmọlé mẹ́mbà Congress kan ni wọ́n fẹ́ pa ní church ẹ̀. Oníròyìn tó wá, Ọlọ́run ló yọ. Gbogbo eléyìí ní ìjọba gbọ́. Ìjọba wa nìkan lọ gbé. Ó ti wá mọ̀ pé tọ́wọ́ bá ìtẹ̀hún, òun ó parí ayé òun sẹ́wọ̀n. Nínú nǹkan tó dẹ̀ fi kọ́ àwọn èèyàn ní loyalty, pé wọ́n gbọ́dọ̀ lóyà sóhun jọ lọ́n tó dá wọn gan lọ. Bó ṣe gbé lemonade jáde nù, ló bá pè lóúnjẹ alẹ́, nǹkan mímu ọjọ́ alẹ́. Ó ní gbogbo wọn ní ẹ gbọ́dọ̀ mú, àwọn fẹ́ lọ sípàdé pẹ̀lú Ọlọ́run. Bí wọn bá ti mú, gbogbo wọn lójú wọn láti wọn rọ̀ lóun báyìí. Ó fọmọdé mu, ó fagbà mu, ó fún aboyún mu, kódà ajá tí wọ́n ń sìn bẹ́ẹ̀ ó fún mu. Lọ́jọ́ náà lọ́hùn, èèyàn 980 ló nìkan pa.
الله
Òun náà padà yìnbọn fúnra ẹ̀ káyìn ni kó tó di pé ìjọba débẹ̀. Ìyá arúgbó kan tó ń sùn ní táìmù tí wọ́n mú nǹkan yẹn, òun ni wọ́n bá lóye tó ṣàlàyé ń tó ṣẹlẹ̀. Ẹ wo bó ṣe pa àwọn èèyàn run, close to 1,000 people nílùú Amẹ́ríkà ní ọdún tí ó jìnnà pẹ́ẹ́pẹ́. Pastor John nílùú Guyana, lọ gbogbo ẹ̀ dáadáa. Gbogbo wọn tó jápẹ́ nìyàn ló ń tẹ̀lé òsín lọ́hùn. Ọlọ́mọdé ọ̀sáyé ẹ̀ ló fò. Ọlọ́run ẹjẹ́ àtẹ̀lé ẹyẹ tẹ̀lé èèyàn. Ẹ wá rí i ní parí. Ẹrú Ọlọ́run tó sanwó wá sí àtọ̀rọ̀ fún wọn.
Dr. Awa Ibrahim, ẹni máa padà sí ibú. Àwọn àtìyàwó wọn, alájà wa Sẹ́yìdá Rashida Manara, ọmọ bàbá wa Látàndá, àṣàdúrà fún wọn. Àṣekádájọ́ kásìkò lọ̀rọ̀ ayé jẹ́.
Lọ̀rọ̀ ayé jẹ́.
Bàbá wa àfa àgbà náà, ìbí àgbà nílùú Ọ̀fà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run jápàdé wọn lálùjánnà. Àṣewáàsí lórúkọ wọn. Bàbá wa Látàndá tí a bí kun Manara, Ọlọ́run jápàdé wọn lálùjánnà. Kádájọ́ kásìkò lọ̀rọ̀ ayé jẹ́.
Lọ̀rọ̀ ayé jẹ́.
Kádájọ́ kásìkò lọ̀rọ̀ ọmọ.
Lọ̀rọ̀ ọmọ.
Ẹni bá dájọ́ akájọ láàyè jàmọ́.
Kádájọ́ kásìkò lọ̀rọ̀.
Nítorí náà níparí, ẹni fẹ́ra lé, ẹni fẹ́ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò. A ní thousands of acres of land tẹ́lẹ̀ bá wàrà along Ìbàdàn Lagos Expressway, ó cheap bàjẹ́. Along Ìbàdàn Ìṣẹ́yìn Road, anílẹ̀ anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Aláwọn ẹlẹ́mìí náà tó wọnú tí kìí ṣe tó fèsì main road bí àwọn ilé ìtàwé yìí. Ájì 2025, ẹ tẹ̀lé lè ṣe Akéwùgbà Gold, ẹ gbádùn ájì yín dọ̀bà. Ẹni ń wọkọ̀, ẹni ń wáyà, ẹ̀yin tẹ̀ ń wọkọ̀, tẹ̀ ń wáyà, ẹ mọ̀ surprise wa lọ́dún yìí. Bíbàjẹ́ wíwọ́kọ̀ wáyà yẹn ṣe pọ̀ tó níbẹ̀rẹ̀ Ramadan náà dòní àárọ̀ yìí, ọjọ́ tí àwọn èèyàn bá apply fún tọkọ-tìyàwó lórí platform wa láàrin yẹn 100 o láti gba Ramadan ti bẹ̀rẹ̀. Ọwọ́ àdàbí ìgbà táwọn yóò jẹ́ gbọ́n kankan, nítorí pé àníyàn lọ́lọ́run fi dá wa lẹ́jọ́. Christian ó fẹ́ Christian, Muslim ó fẹ́ Muslim. Ó wà ní gbogbo abroad ló wà. Ẹ̀yin ará abroad, UK, US, Europe, a nídìí àwọn ọ̀dọ́bìnrin. Ẹ dákun, ẹ yọ, ẹ apply 0057818180. Àwọn ọkọ yín bẹ́lẹ̀, yín lẹ̀ yọjú o. Ẹ̀yin ará Nàìjíríà, àwọn ìyàwó yín bẹ́lẹ̀, ẹ̀yin ọkọ lẹ́gọ́ o. Ẹ̀yin obìnrin Nàìjíríà náà, ẹ apply. Obìnrin tó bá ti kọjá 50 years la kì í fẹ́ àláwò àfilẹ̀ ìta bá rí bó sì ṣe pépépé nínú picture ńlọ́kù. 00578181. Ẹ mọ́ ọmọ yín wá sílé ẹ̀kọ́ wa, Royal Gold Group of School. Ẹ sì mọ́ ọmọ yín wá lé kéwu wa. Èmi gangan ní táìmù tí mo fi ń ká àwọn ọmọ ní kéwu, gbogbo àwọn ọmọ náà ni wọ́n lálùbáríkà. Ọlọ́run ó gbàdúrà gbogbo wa o. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.